Ogunlọ́gọ̀ òǹkà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìkànnì ayélujára gbogbo iná ni wọ́n fohùn lédè wípé ó yẹ kí ìjọba àpapọ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà yìí kí wọ́n gbé ìgbésẹ̀ pípé ìṣèjọba pàjáwìrì ní ìjọba ìpínlẹ̀ Benue ní ìbámu pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ìpànìyàn nípakúpa eléyìí tó wáyé ní ìpínlẹ̀ yìí, eléyìí tí wọ́n jábọ̀ rẹ̀ wípé 200 ènìyàn ló ta tèrò nípasẹ̀ ìṣẹ̀lẹ̀ láabi tó wáyé látọwọ́ àwọn afurasí darandaran. Èyí tí wọ́n fohùn lédè wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers tó ní í ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ ọ̀hún eléyìí tó ń bẹ ní ìrọ́kúnlé, èyí Siminalayi Fubara, kò tó èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue yìí tí wọ́n fi pe ìṣèjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers. Èyí náà ló ṣokùnfà àwọn awuyewuye táwọn èèyàn lórí ìkànnì ayélujára tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi léde tí wọ́n fi ìpínlẹ̀ Benue wé ìpínlẹ̀ Rivers. Ṣé ẹ̀ tí gbàgbé? Bẹ́ẹ̀ bá sì ti gbàgbé, ẹ̀jẹ̀ gbéra wa dúkọ̀ ìrántí o nípasẹ̀ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì eléyìí tó ń ṣe pẹ̀lú ìpànìyàn nípakúpa tó wáyé ní kò pẹ́ yìí, ìyàn ní ìjọba ìpínlẹ̀ Benue, èyí tí wọ́n fi léde wípé ó kéré tán èèyàn 55 ló ta tẹ́dọ̀ nípa ní ìjọba ìbílẹ̀ Guma ní ìpínlẹ̀ Benue, tòun ti àwọn olórí kọ̀ọ̀kan tí wọ́n tún wá jẹ́ kó dẹ̀ mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ láabi yìí iná ló ní ṣe pẹ̀lú ó kéré tán 200 ènìyàn níye tó fi mọ́ àwọn òṣìṣẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tòun ti àwọn mọ̀lẹ́bí kankan ẹni wọ́n jóná ra wo. Èyí gangan ló ṣokùnfà èrèdí tó ń fa tó bí ìwọ́de ìfẹ̀hónúhàn tó wáyé ní ìpínlẹ̀ Benue, níbi táwọn ọgọgọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ti ìpínlẹ̀ Benue fọ́nká sáàrin gbàgede ojú ọ̀nà lọ́jọ́ Àìkú Sunday tó kọjá yìí tí í ṣe ọjọ́ 15 oṣù kẹfà ọdún 2025 lójúnà àti fi èròǹgbà wọn hàn dé látàrí ìpànìyàn nípakúpa tó wáyé lemọ́lemọ́ láì dáwọ́ dúró ní ìpínlẹ̀ yìí. Èyí náà ní tọwọ́ àwọn agbébọn darandaran tó ṣe bẹ́ẹ̀ tó ń ṣúyọ ní gbàgede Yelwata ní ìjọba ìbílẹ̀ Guma ní ìpínlẹ̀ Benue. Èyí náà ní ìṣẹ̀lẹ̀ ìpànìyàn ọ̀hún wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá yìí tó jẹ́ ọjọ́ 14 oṣù kẹfà ọdún 2025, níbi tí ọ̀pọ̀ ẹ̀mí ọkùnrin tòun tàwọn obìnrin tó fi mọ́ àwọn ọmọdé pàdánù ẹ̀mí wọn. Ìkọlù yìí èyí náà ló ṣokùnfà èrèdí tí AARẸ BỌLA AHMED TINUBU fi gbé àṣẹ jọlẹ̀ fáwọn olórí àwọn òṣìṣẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò láti rí i dájú wípé wọ́n ṣe àwárí àwọn kọ̀ǹda tí ń bẹ nínú ìrẹsì eléyìí tí wọ́n ń dabarú àlàáfíà ìlú tòun ti títa ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ sílẹ̀ ní ìpínlẹ̀ Benue. Ẹ̀wẹ̀, iná ló ṣokùnfà èrèdí táwọn ọ̀dọ́ fi jáde ìfẹ̀hónúhàn náà tí wọ́n sì ń ké sí ìjọba àpapọ̀ torílẹ̀-èdè Nàìjíríà láti mú okun dé bá ojúṣe wọn, èyí tí ṣe dídáàbòbò àwọn aráàlú tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n tún rọ àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò gbogbo láti sàkété máa pa wọn lójúnà àti rí i dájú wípé àwọn èèyàn tó di àwátì padà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn. Ohùn rèé látẹnu àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìwọ́de látàrí ìkọlù tó wáyé yìí.
Killings have been happening in this state, and then our leaders, let me say the number one citizen of the state has remained closed-mouthed. Mr. President has not spoken about the killings in Benue State, and we know that the primary aim, responsibility of a government is security of lives and properties. And this primary aim, if not achieved, any other aim is secondary aim. And when the primary aim of somebody is being defeated, that means the person is a failure. At this point in time, the Benue youth will have come out in our masses to say this administration has failed us. Our people cannot go back to their farms. Our people cannot go back to their ancestral homes. And these farms are the places where they farm, they labor to feed us, to train us in schools. And we are here today because our people cannot go back to labor for our younger ones. So where are we running to? We have been running from our ancestral home to Makurdi. Coming to Makurdi, people have been running again from Agan to Yelwata to this place. And the Makurdi itself is not safe. The other day it was North Bank here. Where are we running to? We continue running from these herders. And our leaders, our governor has remained close-mouthed. We are calling on them that if they cannot do it for us, they should us quietly resign and tell us that this responsibility has become a burden to them and they can no longer tolerate, they can no longer condone it because their capacity has not reached to it. At this point in time, we are calling all the relevant security authorities to come on board to see how they can curtail this thing.
Your name, your name.
I remain Comrade Ali Joshua David. Thank you.
I am protesting because right now we are standing on the dead bodies of our mothers, our fathers, our brothers and sisters. We have become IDPs in our own very country. These killings have persisted for years. A lot of talks have gone on. Only last year, 500,182 people were displaced. We have 21 IDP camps in Benue. These killings won't stop. Up until this moment, nothing is being done. Why? What is more crazy is the deafening silence from our leaders, the duty bearers, the people who are supposed to speak, the people who are supposed to do something. They are silent. Now we want answers. We want to know what is going on. The government has a duty to protect life and properties. If President Tinubu is overwhelmed by this insecurity in North Central, in Benue, in Plateau, in Taraba, he should step aside. He should resign. They should stop playing politics with human lives. President Tinubu understand what democracy means. We need to stay alive. We want to just live. Right now, we are pleading for our lives. Look at what is happening. Look at the humanitarian situation in the state. Look at how it's affecting economy. Yesterday, I saw people being maltreated, women and children crying by the roadside because they've had to flee from their communities. A woman woke up in this community. Her children, five children and mother were lynched.
Yesterday, over 200 people were killed in their sleep. What kind of a thing is this? And Mr. President is quiet. The governor is quiet. These people are not asking for political alphabet. They are just killing people in their sleep. We are farmers. We are an agrarian state. What are we going to do with the people that are just roaming the streets? Please, we are calling on Mr. President to speak to us. No condolence message, nothing. Is Remi Tinubu a mother at all? She should talk to us. What is happening? He cannot depend on people that are trying to be politically correct. He reads the news, he sees the news, he watch Arise, he watch channels. Please, we are sending a strong message. We are going to stay here till Mr. President will speak to us. That is what we are going to say. Am I speaking the minds of Benue people? Yes. That is what we are doing here.
Ẹ̀wẹ̀, lẹ́yìn atótónu gbogbo àwọn olùwọ́de ní ìjọba ìpínlẹ̀ Benue lórí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn tó wáyé ní ìpínlẹ̀ yìí, náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu torílẹ̀-èdè Nàìjíríà padà fohùn lédè níbi tó ti ṣe bẹ́ẹ̀ gbégidínà ṣíṣe àbẹ̀wò rẹ̀ lọ sí ìjọba ìpínlẹ̀ Kaduna, tó sì yí padà wípé ìrìn àjò rẹ̀ náà ni yóò lọ sí ìpínlẹ̀ Benue báyìí dípò kó lọ sí ìpínlẹ̀ Kaduna bí yóò bá fi di ọjọ́ 18 oṣù kẹfà ọdún tá a wà yìí, eléyìí tó jẹ́ ọjọ́rú Wednesday tí ń bọ̀ yìí, náà ni ààrẹ yóò ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue lójúnà àti fọ̀rọ̀ ìtùnú tòun ti àlàáfíà sọ́kọ̀ àwọn èèyàn ọ̀hún. Ẹni tó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìròyìn àti ìtanijí, Báyọ̀ Ọ̀nànúgà, náà ló ṣàfihàn ìròyìn yìí léde nínú àtẹ̀jáde tó di bíbuwọ́lù lónìí ọjọ́ Ajé Monday wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó jẹ́ kó di mímọ̀ wípé kàkà kó rìnrìn àjò lọ sí ìjọba ìpínlẹ̀ Kaduna, Náà ni fún ìṣiṣẹ́ lójú àwọn àkànṣe iṣẹ́ kan ní ìpínlẹ̀ ọ̀hún, yóò yí ìpinnu rẹ̀ padà láti lọ sí ìpínlẹ̀ Benue. Ẹ̀wẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ tọ́rọ̀ kàn tó fi mọ́ àwọn ọba aládé gbogbo, àwọn olóṣèlú, àwọn adarí ẹlẹ́sìn, àwọn olórí agbègbè àti ẹgbẹ́ àwọn ọ̀dọ́. Ibi àpéjọ yìí ẹ̀yìn gangan ni láti wá ojútùú tòun ti ọ̀nà àbáyọ sí rúgúdù tó bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Benue. Ààrẹ bẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ pànìyàn nípakúpa tó wáyé yìí, ó sì rọ ìpínlẹ̀ Benue tòun ti àwọn olórí ìpínlẹ̀ yìí àti gbogbo àwọn olùgbé láti fààyè gba àlàáfíà, ìfẹ́ àti ìgbọ́ra ẹni yé. Ó wá kàdí ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀ wípé bíbá àwọn mọ̀lẹ́bí olóògbé náà kẹ́dùn tòun ti gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ láabi yìí tó ṣẹlẹ̀ sí. Ìròyìn ilé wa òun náà lẹ̀ ń gbọ́ láti ìkànnì I Am DACHIEVER TV. Ẹ má gbàgbé láti subscribe síkànnì yìí lójúnà àti máa jẹ ìgbádùn àwọn ìròyìn wa lọ́lọ́kan-ò-jọ̀kan. Ọláìfẹ́ Olúwa Lawal èlò níròyìn yẹn. Ẹ ṣeun.